Ṣáyé ojú ẹ.
Àmọ́ bàbá gan fúnra ara wọn, bàbá tó kọ làmàhátù, ó ti sọ wípé àyíbá àmọ́ o lè fẹ́ ṣàfikún sí nǹkan tí mo sọ, àyíbá àmọ́ ọlọ́fẹ́ tún nǹkan tí mo sọ ṣe lọ́ọ́ rà àwọn tí wọ́n ń bọ̀ àwọn yìí. Wọ́n á dákọ̀ àfa màkánà, wọ́n dákọ̀ Yàyà Agodi, wọ́n wá dákọ̀ wípé wà Habibullah adabula lè lọ.
Allahu akbar. Allahu akbar.
Púpọ̀ o, a sì mọ iye àwọn tó fún wa lóye kí wọ́n wá fún mi ní àyín kọ̀ dàbí kọ́jẹ́ kẹ́mi náà kí n má ṣe rí ibú bẹ́ẹ̀. Òní yìí kì í sọjọ́ dùnú mi rárá, ọjọ́ tó yẹ pé kí n sunkún sọ́dọ̀ Ọlọ́run ni, torí ẹni wọ́n Gẹ̀ẹ́sì kọ̀ dàbí ẹni tọ́lọ́run gbé sọ̀kalẹ̀. Dèdè tí bàbá wa ti sọ ní àyín nísìnyí, ó ti tó yẹ fún làákàyè, torí pé mi ti mọ wà nínú bíbí ojú àyín, áàdì mi mo bẹ̀rẹ̀ ní àyín, áàdì mi náà lèmi ó sì máa bẹ̀ títí fi kú.
A fún Sheikh Adam Yahya.
أدام الله حياته. أدام الله حياته.
A fún ní wazir.
Allahu akbar.
Ṣe rí wazir yẹn, ó ṣiṣẹ́ ni o. Mo ti máa ń wò ó, mo ti máa ń wò ó tipẹ́ tipẹ́. Àníyàn lórí iṣẹ́ tó ń ṣe, mo rí pé ok, àwọn èèyàn lè ṣìyàn gbọ́, àwọn èèyàn lè ṣìyàn mú, ogun lè ṣìyàn mú o, àmọ́ èpè kìí ṣe yàn jà.
Allahu akbar. Allahu akbar. Allahu
Ogun lè ṣìyàn mú, èpè ò kìí ṣìyàn jà. Ìyí máa ṣiṣẹ́ lórí wahda markaziyin, wahda markaziyin. So kí láwọn àwọn wò wahda yẹn, ẹlòmíín lè wò pé kí ni wahda yẹn? Iṣẹ́ lèèyàn ń ṣe débẹ̀ o, iṣẹ́ òun lèèyàn ń ṣe débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló bí mi tí ó béèrè fúnra ẹ̀. Kí nìdí tó fi bí mi? Kí markazi lè lọ wájú ni. Ṣé ẹni tó fẹ́, ẹni tó bí mi ní kinní fún, ṣé mo lè ṣe, ṣó lè ṣe? Rárá ẹ, tí ò bá lè ṣe, á kún lọ́wọ́ ni. Kò béèrè fúnra ẹ̀. Kí n mú díẹ̀ níbẹ̀ yẹn, mo á mú ẹ lọ jókòó.
Ọ̀rọ̀ pọ̀ nù mí ìfẹ́ sọ́tá, torí mi ọlọ́rọ̀ náà ni tí ń ṣe mí ìlóye, àmọ́ mo rí i pé wàláhì àlùbáríkà mọ̀lánà á Ọlọ́run fi rẹ̀ mí gbẹdẹ, torí pé kọ́dà nílẹ̀ yìí ìgbọ́dọ̀ wá wúyè yìí lẹ́yìn àwọn Haúsá. Lẹ́yìn ìgbà tí wọ́n fún mi ní àyín, ọba Kánò tó wáyà yìí nínú ilé ara rẹ̀ gẹ́gẹ́ láwọn ọmọ tí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan, ó sì sọ ní Wazirul Markaz ìpè látòní Wazirul Markaz lọ́mọ jẹ́. Wọ́n ní kí ló dé? Ó ní bí Wazirul Markaz rí mo fẹ́ kó rí nínú ilé ọba Kánò lónìí yìí, Wazirul Markaz mẹ́ńbẹ́ wípé òun yóò sì mọ jẹ́sẹ̀ fírù bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ náà o. Bó mo ṣe wá lè wá ṣe tàróyà ìtúrú wọn ò ní wáyìn, mo gbọ́dọ̀ palẹ̀ mọ́ dáadáa o. Àgbà rẹ̀ wọn náà sì wò kọ́rọ̀ rẹ̀ gbà rẹ̀ dé bàbí mi ẹ níjọ́ dábàá ṣe kìíní yìí ká palẹ̀ mọ́ dáadáa. Àwọn wọ̀nyí náà gbọ́dọ̀ wá ń jòkó tí èèbá ṣe bẹ́ẹ̀ sọ lónìí ní ti bẹ́ẹ̀ Kánò ni ní ti bẹ́ẹ̀ látọ̀ gbọ́dún kọ́lọ́n tó wá kà lálàmọ̀ jòjá ti náà pẹ̀lú ẹnu àlùbáríkà àwọn bàbá wa ipe ńgbà tó kọ́ náà jáde, wọ́n mú wa látàdíra ni wọ́n sì ní kí n máa gbé lọ ní bàbá mi. Mo gbọ́dọ̀ tọrọ sí kọ́lá yàyà mo gbé dé àyín bí láyé mo gbé dé àyín èmi náà ti bàbá wa sí rẹ̀. Ìyẹn mo wá bí jẹ́ fámìlì mi lọ ni látòní lọ, torí gbogbo ọ̀yẹ̀ tẹ́yà bá bò mí nísìnyí, òǹgbà sí kí n máa sọnù lé ni, wàláhì mi ò máa sọnù lé ni o. Bọ́mọ mi ò bá padà wáyé lọ́nà àtọ́ bá pé lágbájá okọ̀ tí ń jẹ́ ni, wọ́n sì sọ pé kí ló kọ́ rẹ tó bá ní fati òní ọmọ kan kan bàbá wa sí i. Àwọn bàbá ọba fò tẹ̀tẹ̀ lẹ́yìn náà kẹ́ ẹ lè mọ àwọn àmọ́ yòòyè púpọ̀ Fúlàní, àmọ́ yòòyè púpọ̀ o, a sì mọ iye àwọn tó fún wa lóye. Kí wọ́n wá fún mi ní àyín kọ̀ dàbí kọ́jẹ́kẹ́mi náà kí n má ṣe rí ibú mẹ́. Òní yìí kì í sọjọ́ dùnú mi rárá, ọjọ́ tó yẹ pé kí n sunkún sọ́dọ̀ Ọlọ́run ni, torí ẹni wọ́n Gẹ̀ẹ́sì kọjá bí ẹni tọ́lọ́run gbé sọ̀kalẹ̀. Èdè tí bàbá wa ti sọ ní àyín nísìnyí, ó ti tó yẹ fún làákàyè, torí pé mi ti mọ wà nínú bíbí ojú àyín, áàdì mi mo bẹ̀rẹ̀ ní àyín, áàdì mi náà lèmi ó sì máa bẹ̀ títí fi kú. Wàásì tèmi áàdì mi ni fún gbogbo ọmọ Markaz Charkan wa Garba, áàdì mi náà ní sì máa ṣe lọ táìkì àmọ́ Ọlọ́run èdè ìwà màkàmọ́ mi ní àyín. Hidima ni mo fẹ́ràn, hidima iná ní sì máa ṣe. Bàbá tọ́lọ́run wa gbé síbẹ̀, àwọn náà ń ṣe hidima ni.
Tóye fún ààyè yìí á ní kọ́dà àwọn ọ̀ràn tí àwọn ọmọ wọn nígbà wọn sọ̀rọ̀ lẹ́lẹ́kan yìí sì ń sunkún sínú ara mi torí kò sí kan tí ò sojú wa ń bẹ̀. Ẹ mọ wo tọ́lọ́ ó ṣe ilẹ̀ ẹlẹ́ẹ̀lẹ́, ilẹ̀ tilẹ̀ ẹlẹ́ wọn fún yín, èyí tí wọ́n fún yín sánmà nǹkan ẹ̀ tí mọ́ wọ́n fún yín lẹ̀ sánmà, wọ́n la ẹ̀yẹ́ sì padà rí pé wọ́n fún yín lẹ̀ sánmà. Kò sẹ́ni tí ó ṣe débi tẹ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí alára ara tínú rẹ̀ ò ní bàjẹ́. Àwa náà mọ̀ ń tẹ́ rí bẹ́ẹ̀, àmọ́ wàhálà tẹ̀ ń ṣe ń bẹ́ẹ̀, a sì àmọ́ béèyàn bá ń bẹ láyé òní níyì wàláyì ẹ wàá di pé tọ́lọ́run fún yín ni aljannatun arduha samawati wal ard uiddat lil muttaqin. Bàbá Mudir, mo dúpẹ́ o, gbogbo ọkọ̀ àwọn fámìlì mo dúpẹ́. Ẹ má jẹ́ kí sùúrù yín tán, ẹ má jẹ́ kí sùúrù yín tán.
Àní táwọn ń sùúrù.
Ọlọ́run sì ní tàn yín ní sùúrù.
Àmín.
Àwa náà Ọlọ́run má sì jẹ́ àtàn yín sùúrù.
Àmín.
A máa bẹ̀bẹ̀ náà ni tóye ẹ fọ̀rọ̀ yín lọ́lọ́ lọ́bẹ̀ ti fi lé Ọlọ́run lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Ẹ ti ṣe sùúrù bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, àwa táwa súnmọ́ yín la mọ̀. Wọ́n dàbẹ́ ẹ̀ bá ní kẹ̀kẹ́ mú kó lọ gbà yín lábẹ́rẹ́, wàláhì ẹ̀ padà rí pé Ọlọ́run tọ́lọ́ fún yín sámọ̀ ojú gbogbo ẹ̀ lọ.
Allahu akbar.
Bàbá tó dá lẹ́dà ní àyìn àwọn dàmọ́ níbo lọ́wọ́ adé tó yajú lẹ̀ ní sí tó rí wọn.
Allahu akbar.
Táwọn náà wọ́n tún lọ lè ralẹ̀ fúnra wọn kánú bíi tèmi wá.
Allahu akbar.
Táwọn náà ni ẹ wo ibi tọ́lọ̀ ni wọ́n tàn dé.
Allahu akbar.
Ẹ padà rí ibi tẹ́ dé dúró. Ẹ ṣe sùúrù ni, sùúrù ni mo fẹ́ fi bẹ̀ yín.
Allah.
Mo sì dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́lẹ̀ ní gbogbo ojú òtò ní èkó sojú yín àtàwọn pé wọ́n sì ń kún ààyè yìí lọ́wọ́. Bàbá tí mo dúró lẹ́yìn wọn yìí àti bàbá tí wọ́n jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn tí wọ́n lò ń kánú tí mọ́ríkàsì yìí náà wọ́n ṣe, bàbá wa nílé aláya tó yé láwà ní tẹ̀rí lérí mi, àwọn wọn ni láwà ní àwọn bàbá tó jòkó yìí, àwọn ni wà ní. Àwọn èèyàn ṣe wàhálà sí ìfa síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run sì mọ̀ tí ó ṣe lọ́la. Gbogbo wọn yìí mo gbọ́dọ̀ kí yín ipò Ọlọ́run wọn jọ rẹ̀ yìí.
Àmín.
Ọlọ́run níjọ́ rẹ̀ yìí.
Àmín.
Ọlọ́run níjọ́ rẹ̀ yìí.
Àmín.
Ẹ̀yin náà gbogbo tọ́lọ́run ó ṣe fáwọn ọmọ yín lọ́la, Ọlọ́run ti kọ́ lẹ̀. Ní eléyìí náà ní kẹjí ká nígbàgbọ́ sí ẹ̀yin tẹ́ ń bọ̀ náà. Ẹ dákun, torí ní tá a fi sọ ti yín nísìnyí ni pé àwọn tó yẹ kí báwa bá ti lọ káwọn kó sì tún máa gbapò tí wọ́n tún ṣe ju tiwa yìí náà lọ. Kò sí ìtẹ̀yàn ṣe ní àyè tó pàdánù o, ìwọ ni kò sáyé ojú rẹ̀ dáadáa. Wàláì mùdír ẹni tó bá lulẹ̀ mọ́ ní wọ́n ní àyè òtó kankan o, ilé rẹ̀ bẹ́ẹ̀ sàmọ̀tọ́ lọ́wọ́ sí fún. Mo kí yín, mo kí gbogbo yín, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní àyín ìpẹ́ ọlọ́ọ̀bá adédáyọ̀ bá dúpẹ́ fún yín o.
Àmín.
Lu àmín wa nahnu bi khair. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wọ́n
Bẹ́ẹ̀ni ọba tiẹ̀ kéwú láyè yìí gẹ́gẹ́ pé kí n jẹ́ ọmọ Markaz alihumma, àṣẹ markasi la nufarriq bayna ahadin min rusuli. Àṣẹ markasi wọn ò ní sọ pé eléyìí senulé ọ̀dọ̀ fáríwù markasi ló ti kéwú, wọn ò ní sọ bẹ́ẹ̀. Bàbá wa yìí wọ́n fi kíní yẹn wọ́n là á mọ́lẹ̀ ní wípé gbogbo bí ọba ti jẹ́ ọmọ markaz, ọjẹ́ tinúlé ni òkè lọ́dún ẹni tó ké ní aṣọ láyé yà yìí èyí ń dé ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bàbá wa Sheikh Adam ti ń dúpẹ́ fún lákọ̀ọ́kọ́ ọ̀sẹ́ nígbà tí wọ́n ṣe Lamahatul Bilori fi mashahir ulama Ìlọrin, mo wá níbẹ̀ káàkiri ìrírí agbára rẹ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni gbòógì nílé agbára rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé bàbá wa àná mi ni wọ́n jẹ́. Ah, rárá, ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá ti ní á ní wàhálà ká ní allegiance fún yín. Àmọ́ làwọn á fi òní yìí ó fi dátà padà, àṣẹ agbára rẹ̀ náà ó ti wọnú Lamahatul Bilori. Bàbá wa wọ́n tún kọ́ pé agbára rẹ̀ tó ní bàbá náà sọ ń bẹ̀ pé àwọn míì ń bẹ tí ì dákọ̀ o, tó sì jẹ́ pé padà dákọ̀ òní yìí ń jọjọ́ tí wọ́n dákọ̀ wọn. Látọ̀rí Fọdílàtú Sheikh Harun Rasheed àkọ́kọ́ tọ́wá bí Muhammadu Awal, Muhammadu Tani, Muhammadu Talisu, Muhammadu Rabiu, Muhammadu Khamisu, Muhammadu Sadisu, Muhammadu Sabiu, Muhammadu Saminu, Muhammadu Tasiu, Muhammadu Ashiru. Ó bí àwọn mẹ́wẹ̀ẹ̀wá àwọn lọ́kùnrin, gbogbo wọn Ọlọ́run sì gbé wọn léèyàn nínú sí Ọlọ́run. Èmi wá wá látọ̀dọ̀ Muhammadu Tani tí ń jẹ́lẹ̀ kejì, ibẹ̀ náà ni bàbá wa Abdulhamid Bashir làwọn náà ti wá àlẹ́ àríbájì. Mo rí pé ìtàn tún rẹ̀ kọ́. Èyí lọ́dà mi, èmi náà lè fi sọ pé nahanu qaumun a'azzana Allahu bil markaz walaw ibtagayna al-izzata biduni al-markaz adallana Allah. Àwa yìí àwa gbà tán ni o. Bàbá wa Mudiru, mo dúpẹ́ fún yín o wípé àsẹ́mi náà ń ṣe rire láyé, èmi náà ń bẹnu eléríire. Wa isa sakhara Allahu unasan li sayyidin fa innahum suada. Ìtọ́tún rẹ̀ kọfẹ́ mi náà, mo dúpẹ́. Kọ́dà tó bá jẹ́ kó kùn ún gbé mi lọ mọ́rẹ́dì. Àmì àmì allegiance àwọn bàbá wa professor.
Kò ní gbé yín lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì bàbá wa professor, wọn ò jí professor mú. Allegiance ẹ̀rí kọ́dà àwọn tí wọ́n ń gbá football, wọ́n máa náwó síbi kí ni báàjì ara àyà wọn báyìí, wọ́n tún wá kíìsì rẹ̀. Àwa yìí nánú qawmun a'azzana Allahu bil markaz, ana a'azzani Allahu bil markaz walaw ibtagaytu al-izza biduni al markaz adallani Allah. Bàbá wa, ẹ pẹ́ fún wa o.
Àmín.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ sì gbà mí, tẹ́ ẹ mú mi wọnú ilé, tẹ́ ẹ ní kí mùdírù bàbá wa gbà Ipe kí wọ́n fọwọ́ lé mi lérí pé ó lálùbáríkà. Mo dúpẹ́ lọ́wọ́ yóò. Àwọn baba alágbára rẹ̀ náà ń bẹ́ ń kalẹ̀. Àwọn náà wá láti lé pé káwọn wá dúpẹ́ fún mùdírù. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Tí ì bá dákọ̀ afá mi tí wọ́n kéwú ní àyín, Sheikh Fadilatu Sheikh Saleh Abdulaziz Salman Beribuwatilele ńìlọrin, tí wọ́n fún mi ní sada tàwùjíyà ní 1990. Tí ì bá dákọ̀ wọn, mo ṣàbòsí. Ọlọ́run kọ́ bá ń ṣe dáadáa fún baba.
Àmín.
Bẹ́ẹ̀ ni baba ní kíláàsì àṣemùdí àṣembi tí mo ti kéwú náà nù.
Allahu akbar.
Àṣẹ sílísílà ni. Sílísílà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sílísílà ni.
Allahu akbar.
Baba wọn lè máa.
Èyí tó wí, èyí tó ẹgbọ́n náà tóbi.
Allahu akbar.
Wàláhì, àwọn baba àti Ọ̀yọ́ kìíní, baba Abdulatif àti baba Abdulta ìgbà kan, àti baba wa Saliu tí wọ́n wí tóye, àti Hamidul Markaz, baba Wahidi, wọ́n jẹ́ wọ́n jẹ́ márùn. Ee ẹ̀hẹ́n, gbogbo àwọn tá a wí ìjọba àbẹ̀rẹ̀ àyè sáísà Farabalẹ̀, sáísà tó jí láti bá wọn, sáísà tó jí láti bá wọn mẹ́tẹ̀ àwọn márààrún tá a wí, àwọn tí wọ́n jẹ́ sáísà tó jí tá a wà ní wúlá tó jí, àmọ́ ẹ̀tọ́ jẹ́ mọ̀sí olùgbà náà fáwọn ní yàrá Mudiru Markaz.
Bàbá Ọláwùmí. Ọmọ òkè àró. Allahu akbar.
Yàrá kẹta àṣàlẹ̀ tá a gbé nìyí. Sẹ́yìn kẹ́mi ti tẹ̀lé bàbá bọ̀ pẹ́.
Allahu akbar.
Ṣáyé ojú ẹ.
Allah.
Baba wọn lè márùn wọn bẹ nínú àwọn tí wọ́n kọ́ wa nígbà táwọn sarawula ìdádí 1983.
Allahu akbar.
Fílù máàdì mabuni yun alalfatih lama alalahu min al-ihram. Bàbá sì wá ní dọ̀rọ̀bùtù fílù máàdì mabuni yun ala sukun litisali bí dọ̀míìrì rọ́fì ilé mutaharrik ta dọ̀míìrì barisun muttasil mabuni yun ala dọ́mẹ̀ fi máa rọ́fì ilé fáyìl ọlọ́kọ̀já àríwá pẹ́ wàá dàwa ni alihamudulilayi rabbil alamin.
Agbára rẹ̀, ẹni tó fún ọ lóyè, ẹni tọ́tọ́ sí kó fún ọ lóyè ni.
Allahu akbar.
Nítorí ńgbà tó dákọ Lamahatu Libilor tó náà wá wálé agbára rẹ̀ káàkiri orí ọwọ́ àwọ̀ tó bá wọ̀ níbò míì, wọ́n lè má gbà lọ dandan. Àmọ́ bàbá gan fúnra ara wọn, bàbá tó kọ Lamahatu, ó ti sọ wípé àyíbá mọ̀ o lè fẹ́ ṣàfikún sí nǹkan tí mo sọ, àyíbá mọ̀ ọlọ́fẹ́ tó nǹkan tí mo sọ ṣe lọ́ọ́ rà àwọn tí wọ́n ń bọ̀ àwọn yìí.
Allah.
Allahu akbar. Wọ́n á dákọ̀ àfa màkánà, wọ́n dákọ̀ Yàyà Agodi, wọ́n wá dákọ̀ yìí pé wà Habibullah ari Abdullahi lè lọ.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n tọ́ ọba ń wá tán títà yìí, etí ọba yí ọ dáadáa ń bẹ, àbọ̀ fẹ́ fi lékún, wọ́n ti fi lékún lónìí báyìí fún ọ.
Allahu akbar.
Ni mo fi sọ yìí pé ẹni tọ́tọ́ sí kó fún ọ ló fún ọ báyìí báyìí, kó lè mi kẹ́ tí ń jẹ́ òwúrẹ́ báyìí nìsín.
Allahu akbar. Allahu akbar.
Ah, báyìí nìsín.